Láwọn àkókò kan wà tí mo máa ń ṣoògùn dáadáa. Kódà mi ò kì í sábà fowó ṣoògùn torí ìlú tí mo ti wá, ìlú Ògùn ni mo ti wá. Mọdákẹ́kẹ́ ni mí, ibẹ̀ ni mo ti wá, ibẹ̀ náà bí mi sí, ọmọ bíbí ibẹ̀ ni mí. Kẹ́ lè bá a mọ̀ wípé orísun Ògùn gangan ni mo ti wá. Ṣùgbọ́n gbogbo ìgbà tí mo bá ti ń ṣoògùn, tí mo bá ti fún mi lóògùn pé kí n lọ lò ó, mo máa ń ṣàkíyèsí nǹkan kan wípé yóò dàbí pé ó ń dáa ni, èmi ò mọ̀ rò pé ó ń better ni, àṣé ó tún burú jáì fún mi ni. Nígbà yẹn ni mo wá wò wípé gbogbo oògùn tán kó fún mi, ẹ jẹ́ lọ jóná. Mo wá lọ kó gbẹ̀, mo lọ dà sínú odò, mi ò lò mọ́. Mo wá bẹ̀rẹ̀ sí tẹ̀lé nǹkan tó bá kádàrá mi mu. Mo wá kúrò lórí ọ̀nà wípé mo fẹ́ máa jẹ èèwọ̀ ògo, mi ì wá jẹ èèwọ̀ ògo mọ́. Ìwọ ọkùnrin àtobìnrin tó ń gbọ́ mi, béèrè lọ́wọ́ ìyá rẹ kó tó ṣoògùn wípé ṣé oògùn lílò sọ bá ìṣẹ̀dá rẹ mu. Ìyá rẹ.